Ọmọ lọ́jọ́ ìbí, ọmọ lọ́jọ́ ìbí, ọmọ lọ́jọ́ ìbí, ọmọ lọ́jọ́ ìbí. Mrs. Afọláṣadé Bùnmi Ọmọlálẹ́yẹ Àpèkẹ́ Ọ̀kìn o, happy birthday to you. Mrs. Afọláṣadé Bùnmi Ọmọlálẹ́yẹ Àpèkẹ́ Ọ̀kìn o, happy birthday to you. Ẹ̀hẹ́n. Come on. Nítorí màmá ọlọ́jọ́ bí òní, ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ọdún láyé o. Ìyá Wándé Ayọ̀túndé, ìyá Ayọ̀délé Grace, màmá ọlọ́jọ́ bí, ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé. Òye tó lùgbàlà ṣe fún ẹ, ọba yẹn kò lè ṣe.
Àwa yóò dúpẹ́.
Òrè tó lùgbàlà ṣe fún wa, ọba yẹn kò lè ṣe.
Àwa yóò dúpẹ́.
Ọpẹ́ o.
Àwa yóò dúpẹ́.
Ọpẹ́ o.
Àwa yóò dúpẹ́. Oore t'Olùgbàlà ṣe fún wa, ọba yìí kò lè ṣe. Àwa yóò dúpẹ́.
Olówó orí mi, ẹ máa ṣeun, mo dúpẹ́ tó kó mi yọ, olúwa mi.
Olúwa, Olúwa wa, Ọlọ́run, Ọlọ́run mi, olówó orí mi, ẹ máa ṣeun, mo dúpẹ́ tẹ́ kó mi yọ.
Ọba tó dá ẹ sí dòní o, Mrs. Afọláṣadé Bùnmi o, ọmọ Ọlálẹ́yẹ Àpèkẹ́ Ọ̀kín, màmá tàwa mọ́mí, every 24th of March o ló máa ń ṣọjọ́ ìbí rẹ̀. Àfíjú nọ́ọ̀sì o tó múnádóko, certified mental health and drug addiction counselor nílùú USA, wà pẹ́ láyé, ọmọ rere lágbẹ̀yìn rẹ̀, ọmọ wọn nílùú Mọdákẹ́kẹ́ o, Mọdákẹ́kẹ́ akọ́ráyè gangan, ajíbíṣẹ́ number one ruling family, ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, Ìkòròdú ọ̀gá, Ìkòròdú ò ní bàjẹ́ láíláí, ó bàjẹ́ tí ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, irúmọlẹ̀ àfẹlẹ́jà, akẹnu gbó kẹrù ọbàrà nugbó, akẹlọ́nà kẹrù ọbàrà ọ̀nà, ọmọ alágẹmọ 16, ọmọ onígbó kájọjò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra lókè àwọn màmá tó bí ẹ lọ́mọ. Olúwa mi.
Olúwa, Olúwa wa, Ọlọ́run, Ọlọ́run mi, olówó orí mi, ẹ máa ṣeun, mo dúpẹ́ tẹ́ kó mi yọ.
Olóore mi, olóore mi o, aláàánú mi o, olóore mi o, mọ́mí náà sọ bẹ́ẹ̀.
Kí ni màá fi san fún ọ o, olóore mi?
Ah,
Kí ni màá fi san fún ọ o, olóore mi?
Jésù olóore o.
Olóore.
Ọmọ ọlọ́jọ́ ibi òní, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jó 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 jó. Mẹ̀sáyà olóore o.
Olóore.
Ó kú nítorí rẹ̀.
Olóore.
Ó jìyà nítorí rẹ̀ o.
Olóore.
Ó fún ẹ lọ́mọ tó dára o.
Olóore.
Ẹ wá bá wa kẹ́ròyìn o.
Ìròyìn ayọ̀, ìròyìn rere. Ìròyìn ayọ̀, ìròyìn rere.
Ìyá Wándé Ayọ̀túndé.
Ìròyìn ayọ̀, ìròyìn rere.
Ìyá Ayọ̀délé Grace.
Ìròyìn ayọ̀, ìròyìn rere.
Àwọn ọmọ alálùbáríkà.
Ìròyìn ayọ̀, ìròyìn rere.
Kàn wá bá wa kẹ́ròyìn o.
Ìròyìn ayọ̀, ìròyìn rere.
Kàn wá bá wa kẹ́ròyìn o.
Ìròyìn ayọ̀, ìròyìn rere.
Ah,
Ìròyìn ayọ̀, ìròyìn rere.
Ó dáná. This kind God o, I never see your type o. This kind God o, blessed be your holy name. Oh,
This kind God o, I never see your type o. This kind God o, blessed be your holy name.
Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, mò ń rọ́wọ́ rẹ nínú ayé wa o. A ò rí ọ rí o, Ọlọ́run wa, àríṣẹ́ rẹ.
I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà láàyè. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà.
Happy birthday celebration to our lovely mom, Mrs. Afolashade Bùnmi Ọmọlálẹ́yẹ Àpèkẹ́ Ọ̀kín. This special greeting is from your lovely children. We say long life and prosperity. Ẹ máa pẹ́ láyé fún wa.